Ká jáde, gbogbo ẹja jáde, ẹ má jẹ́ álíkì mọ́lé. Ètò Ọlọ́run ṣe fún wa, ìbọ́lọ́run bá ṣe fún wa, ẹ̀ á nílé jáde o. Ibi tí wọ́n ti ń pín sẹ̀mó kí wọn ò ní pín yálé rẹ tó wọ́n ti mọ̀ pé tọba ni wọ́n ṣe, èyí ṣe tàwọn, wọn ò ní fọ́n sẹ̀mó, wọn ò sí ẹ ẹ̀hẹ́n. So ìwọ tó bá jẹ́ pé tọba ló ṣe, tọba la ṣẹ, àbí kí wọn náà wá jáde nígbà tọ́lọ́run ti ṣe kíni, Ọlọ́run ti gbógun fọ́lẹ̀ wa, tọ́lọ́ lẹ́ la wá. Àwọn yẹn ló lọ́wọ́, àwọn ò ní gà nígò, ọ̀lẹ ni wá. Lọ́lọ́run tí wá gbógun fọ́lẹ̀ wa yẹn, kájọ wá jáde níjọ́ Monday. Kódà bójú ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, àjọ jáde jọ Monday. Èmi náà wà ńbẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ lù, gbogbo ẹ̀ tẹ́ fẹ́ tẹ́ ń wá mi, ẹ pàdé mi ní ààfin Ṣọ̀ún. Aṣọ white mo sì fẹ́ wọ̀. Ẹ bá ti rẹ́ni tó wọṣọ white tó dé fìlà, fìlà tó bá láṣẹ yẹn ni mo fẹ́ dé. Ẹ sáà ti bá ti rí, ẹ sáà ti nà ń gi lórí. Ẹ rí i pé èyí tẹ́yìn máa ń gbà station lẹ́yìn máa ń gbà wọ̀nyẹn lọ. Èyí tí ó kù ní báràkì lọ́pọ̀ jù nù yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín. So ẹ yá jáde, kájọ wá kí ọba káàbọ̀, kájọ wá yẹ ọba sí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan ni wọ́n ṣe wàhálà rẹ̀ o. Àwọn nǹkan ni wọ́n ń ṣe wàhálà rẹ̀ láti gbé dókè òkun. Ẹ bá ń sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kì í ṣe àwọn tó wà ní diaspora, gbogbo àwọn tí ẹjọ́ ọmọ ọkọ ń bẹ̀, gbogbo wọn fẹ́ kí ọba káàbọ̀, pé wọ́n fẹ́ kí ọba kú iṣẹ́, wọ́n fẹ́ kí ọba kú oríire. Ètò àwọn wíìnì yìí, ètò tí ń bọ̀ náà á tún wíìnì ẹ̀, àwa láborí. Ẹ gẹ́gẹ́ bí àáfàá mi ti máa wọ́n fi kó ọfọ̀rì yẹn kọ́ wa, bàbá ṣé Sákìrò Òkìkí Ọlá, ṣé wà lé Kóríà yìí, wọ́n ní kábíyèsí, wọ́n ní àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run, àwa ni àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run, ìṣọkùnrin ìṣobìnrin ló bá ń gbé wa ṣépè, ìjọmọdé ìjálàgbà ló tún wá fẹ́ di wa lọ́nà, gbéwúrẹ́ bá bojú ẹ̀yìn afẹ́pẹ́fẹ́ lè pè, àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run. Bàbá wa Ghandi Afọlábí, ẹ̀yin lẹ́ borí ọ̀tá. Sorry for information, ìwọ tó bá wò pé eléyìí kí ni mo wá ń ṣe, kí ni wòròwòrò, ọ̀nà tèmi lè gbà láti fi mọ rírì ọba, ọ̀nà tí mo lè gbà láti fi kún ìlú mi lọ́wọ́, ọ̀nà tí mo lè gbà láti fi kọ ìbàjẹ́ fún Ògbómọ̀ṣọ́, ọ̀nà tí mo lè gbà láti lè fi ìfẹ́ hàn sọba pétọ́ bàbá àwa ń tẹ̀lé yín, wọ́n lè mí ń ṣe. Ètò bá wù ẹ wọ́n náà tó bá gbé bí kọ́mẹ́ǹtì kò lè máa kọ́mẹ́ǹtì, máa kọ́mẹ́ǹtì. Tó pé o lè máa ṣíà prógráàmù ni, máa ṣíà rẹ̀, torí pé àríṣe láríkà, àríkà bàbá rẹ̀ gún ni. So gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ lábẹ́ alága Honorable Bliyakin Wọléọlá, wọ́n pe gbogbo àwa tá a jẹ́ ọmọ ọkọ ká pàdé Monday láti wá kí ọba káàbọ̀, láti wá jọ yọ̀ kí ọba kú oríire pé tọ́ a kú oríire o. Tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí ọba ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí láìpẹ́, kí Ọlọ́run kó bá wa fi ṣọ́ ẹ̀ ṣọ́ ọba àtàwa náà tá a padà mọ́ tá a tájọ máa ṣàjọyọ̀ náà, Ọlọ́run kó dáàbò ẹ̀bùn ẹnìkọ̀ọ̀kan wa. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Mr. lẹ́ẹ̀kan sí Bólúwa ti fẹ́ Awẹ́lẹ́wà, nítorí ọkọ yìí mọ́kọ̀rú ẹ̀ mọ́, mọ́kọ̀rú ẹ̀ mọ́. Àfi ọba, àfi bá ẹnìkankan, àfi bá wọn ṣeré. Ìlú Ìlọrin wọn kì í fi bàbá wa emir, bàbá wa emir, bàbá wa Zul Kornain, Sulu Gambari, ọba Sulu Gambari, wọn kì í fi bá ẹnìkankan ṣeré. Wallahu yasimuka minan nas. Ọba wa ga, ọba wa Sulu Gambari tìlú Ìlọrin. Bẹ́ẹ̀ yẹn bá wojú ọba, àwọn tí ó bàjà, ọba akọ́ni ọ̀ràn wọn ń ṣẹ́, àwọn ni wọ́n jẹ́ kó yọ pé ọba yìí sẹ́ni tó lè máa wojú ẹ̀. Bẹ́ẹ̀ nílùú kọ̀ọ̀kan, báwa náà ọba lè máa wá ṣe báyìí fún ọba àlúwa, ayọ̀mọ̀ àlè ní òní, àìsí ìsọmọ àlè, ọmọ ọkọ ni wá. So Ọlọ́run yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ẹ bá mi share program yìí láti fi jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé ní ààfin Ògbómọ̀ṣọ́, bẹ́bẹ́ ó ṣẹlẹ̀ ńjọ́ Monday, bẹ́bẹ́ ó ṣẹlẹ̀ kùtùkù òru. Gbogbo àwọn elétò tẹ́ ń ṣètò lórí ẹ̀, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run kún yín lọ́wọ́. Ògbómọ̀ṣọ́ á gbé gbogbo wa wà níṣẹ́ lásán. Ọlọ́run yóò bàjẹ́. Ẹ jẹ́ káwọn ọ̀tá ọba náà mọ̀ pé bẹ́yìn tí ń gbàlù, bẹ́ẹ̀ ti palẹ̀ mọ́ ìlú pé kẹ́ ẹ wá wo ẹ̀sìn ọba làwa náà ṣe kíni la palẹ̀ mọ́ ìlú láti ṣe kíni láti wá jẹ́ kí ká kí ọba kú oríire. WhatsApp number mi nìyẹn fún gbogbo àwa táwa fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn program, 09078312030, that is my WhatsApp number. Mo kí gbogbo ẹ lólùfẹ́ wa. Bàbá kan, ọ̀gá mi kan ló ṣe dátà tí mo lò fún mi láti jẹ ta, wàláì tàláì, láti yẹ ta dátà ọ̀rẹ́ mo dẹ̀ ló kọ́ tẹ̀ mọ́ gbà ó yẹ kí ni ìmọ̀ dátà tẹ́ nìyẹn gan ṣe síbẹ̀, ọkàn sáà ṣe síbẹ̀, mo kàn sáà ń lo dátà, mo kàn sáà ń lò lọ, mo sáà ń láti jẹ ta kọ́dà yìí tiẹ̀ pa dátà gan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀ àwọn gbogbo yín mo kí iṣẹ́ rí ìfẹ́ máa ń sọ ni kẹ́mọ́ ni pé àbí torí wo ló fi ń ṣe. Àwọn tí ń fún wa tán fi ń compensate wa pé ẹ kú iṣẹ́ tán fún wa lówó dátà. So nítorí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wò pé ẹ̀ ní tí ń fẹ́ náà nù ká máa sọ̀rọ̀ no, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìfẹ́ hàn. Bàbá mi kan bẹ láìlé ní nǹkan mọ́, ọ̀gá wa kan bẹ, Mr. Jafo láti Amẹ́ríkà. Jafo yẹn kò sẹ́ni tí ó mọ̀ Jafo ní olólùfẹ́ Ògbómọ̀ṣọ́. Jafo, ìjọba Jafo ńlá kò ní bàjẹ́ o. I greet you, Jafo, I greet you, I greet you, respect boss. Wọn kì í ṣe Ògbómọ̀ṣọ́, àmọ́ ìfẹ́ tí wọ́n ní sí Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní sí ọba Ghandi, wàláì kò kéré. Wọ́n nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ gan. Bẹ́ẹ̀ ni ọmọ Kwara State ni wọ́n, ọmọ Ìlọrin ni wọ́n. Mr. Jafo kò ní bàjẹ́ fún yín àti gbogbo ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tí ẹ jẹ́ tiwa. Àwọn kan ò nífẹ̀ẹ́ ìlú lásán, wọ́n tún fi ìfẹ́ wọn hàn sáwa tá a nífẹ̀ẹ́ ìlú náà nípa pé àfa ẹgbẹ́ lè fi ṣe káàdì, ẹ̀fẹ́ lè ṣe dátà, ẹgbà ẹ̀fẹ́ lè náà hold body. Ọlọ́run gbogbo yín pátá, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Kì í ṣàwa o lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, lẹ nífẹ̀ẹ́ gbogbo tẹ́ ti mówó, tẹ́ ti ń ná, tẹ́ ti ń fún wa. Bàbá mi kan bẹ, báwọn bá fún mi báyìí, ìgbàmù náà máa ń fún mi o. Program mi kò sí kán máa wò, kò sí kán máa wò. So bí a bá ti ń ṣe, tẹ́yìn kan bá ti ń bú wa, tẹ́yìn kan ń wò pé tá eré là ń ṣe, á mọ̀ wo àwọn tí wọ́n ń wò ó, àwọn tí wọ́n ń kí wa, á wà gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tó bá pẹ́ yẹn tẹ́yìn èyí tí tá à ń ṣe yẹn, tẹ́ ẹ̀ gbà tá à ń ṣe yẹn, tẹ́ ẹ̀ rí wa pípa à ń ṣeré, tá a wo levels tẹ́ ẹ wà nínú ayé níwájú Ọlọ́run, tá a rí pé ẹ lò sí àwọn tí wọ́n sọ fún wa pé a kú iṣẹ́, ẹ lò sáwọn tó ń sọ fún wa pé a làwáyà ẹ kú iṣẹ́, à ń gbádùn bẹ́ẹ̀ tí ń pọ́n ọba lóyún léwu, àwa rí tí yín tẹ̀ ń wí wúruwúru, àní tí yín rò. Àwọn kan ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́n nífẹ̀ẹ́ rẹ̀ náà, kò sáǹfààní kan tí wọ́n ṣe fún ọ lẹ́yìn kí wọ́n kí ọ pé à bó o ní ọmọ dáadáa o, kò sáǹfààní kan tí wọ́n ṣe fún ọ, ẹnu ọpẹ́ lọ́mọ. Àwọn báwọn tí wọ́n nífẹ̀ẹ́ fífẹ́ hàn morally, physically, financially, tí wọ́n fìfẹ́ hàn tó a níbo tẹ̀yìn já sí pé ọlọ́tẹ̀ ní gbogbo táwọn èyí lọ́rọ̀ tí ọ̀dà ni a ní wò àmọ́ àwọn tí wọ́n ní àròjinlẹ̀ tí wọ́n rí pé kì í eré ẹ wá ní táwọn ṣe yí ká mọ́ nífẹ̀ẹ́ lu wa kì í ṣeré. Èmi ti sọ fún yín o, èmi o, àní dákẹ́, ẹ lè pa mẹ́nu mọ́, ṣùgbọ́n àní bá kọ yín ni, àní bí fọ́tò yín síbẹ̀. Tó bá kàn rẹ̀ bẹ́ẹ̀, fọ́tò ọba Ghandi la máa gbé bẹ́ẹ̀, àmọ́ fún yín lépè títí ẹ̀ jáwọ́. Tó bá ti fún yín lépè yẹn, bẹ́ẹ̀ làwọn abẹ́mọ̀ kan náà sì kí ni wọ́n fún yín lépè ni wọ́n ṣàṣẹ pé à ẹ̀yin lẹ̀ ń dàlú láàmú ká dá fún yín. So Ọlọ́run ní fi wálẹ̀, bó ti rí nìyẹn. Ẹ jọ wá mi ṣe program yìí ìjọ Monday, ẹ̀dá kan mẹ́jà gbàgbé gbogbo tá à ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ já jáde. Àwa tá à ń gbẹnu gúrùpù yẹn gan a lé ní 500. So àwa tá à sínú gúrùpù yẹn náà, táwọn ọmọ ọkọ ni wọn náà kọ́dà wọ́n tó ń sọmọ Ògbómọ̀ṣọ́ tó mọ̀ pé tọ̀ ọmọ ọkọ ní ẹ, ọmọ ìwọ náà jáde.
Ẹjọ́ Monday ẹjẹ́ á pọ̀ kọ́bọ̀ owó ẹ̀yìn wò kó pé áá so àwọn ọmọ ìlú mi tí wọ́n torí wọ́n pé sí pọ̀ báyìí, àwọn ọmọ ìlú mi tí mo jọba lélẹ́rí tí wọ́n sì mọ tí mò ń ṣe, wọ́n tó tán tó mọ́ tó tún pọ̀ báyìí. Ah, no, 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 ẹjẹ́ á jáde, ká jáde yẹn. Èmi náà ń bọ̀, mo ti wà lÓgbómọ̀ṣọ́ báyìí. Àjọ ṣe rálì ni, àjọ kí ọba ni, àjọ jó. Ẹ dákun, àjò ijó ọpẹ́ ni. Ìjọ yẹn gẹ́gẹ́ ń sọ fún olórin pé báwa rántí kọ ni pé arọ́ba fi ojú tì yín o. Kẹ ẹ gbogbo ẹ̀ lórí tẹ́bà kọrin jọ yẹn, Orlando bá ń fi síbi orin yẹn, dákun, màá dẹ̀ náwó ẹ̀ pé arọ́ba fi ojú tì yín o, bóyá irin wálẹ̀ wá nílùú o, àbọ̀bá Ghandi ẹ̀ làájúlẹ̀ gbogbo wa ní oṣojú ọdún sojú wa báyìí. So ẹ follow page ẹ, ẹ máa love ẹ, ẹ máa share program. Àròsọ fún yín náà ni o, ikọ̀ ọmọ olókùn ẹ̀sìn ọmọ onídàbà òun náà ni o, èmi náà ni o, àròsọ fí ni o. Wọ́n ní fẹ́mi sẹlómi, wọ́n gbé tì. Ẹ gbọ́, wọ́n ní abámọ́ kọlọ tí ọjọ́ kọ̀ǹkọ̀, kọlọ tí ọjọ́ kọ̀ǹkọ̀ á ju ẹ̀ ní bójú ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀ eré o. Ẹ máa conclude, ẹ máa make conclusion nínú ara yín pé ẹ à kí làbá yín ń wí. Torí àwọn kan nú àwọn èèyàn wọ́n mọ fact, torí wọ́n wà self interest, wọ́n ní sọ. Ìwọ tó wàá mọ fact nípa ọ̀rọ̀ yìí, bóyá òun sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ, tó mọ táwọn arábí ń dán wò, tó o bá fẹ́ jẹ̀bi Ọlọ́run àfi kó wádìí. Islam sọ fún wa pé tó pé nìkan jẹ́ Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí, ká máa fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ àbí ká máa nìyẹn, ká máa nira wa lára. Adé ń sọ fún ilẹ̀ Yorùbá la wà yìí, àìsí ilẹ̀ Lárúbáwá. Ẹ má jẹ́ àfẹ̀sìn bà nǹkan jẹ́. Ẹ má fi ẹ̀sìn, ẹ má fi ẹ̀sìn, ẹ má fi ẹ̀sìn, ẹ má fi ba ìlú jẹ́. Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ìlú, ọ̀tọ̀ lẹ̀sìn, báwo ló ṣe wá jọra wọn? Mr. Peter, báwo ni ọ̀rọ̀ ìlú, ẹ bá mi ṣe àpọ́gàmù yìí, báwo ni ọ̀rọ̀ ìlú àtẹ̀sìn ṣe jọra wọn? Ọ̀rọ̀ àlàáfíà ìlú àtẹ̀sìn, ìlú tí mùsùlùmí ń bẹ, tí Kìrìsìtẹ́nì ń bẹ, tí bàbá oníṣẹ̀ṣe náà ń bẹ ń bẹ. Báwo la ṣe wá wò pé tí àwa mùsùlùmí bá fẹ́ nìkan òun ló gbọdọ̀ múlẹ̀ nílùú, tá à ní ronú àlàáfíà ìlú yẹn? Bàbá ronú àlàáfíà ìlú ni ẹ ní wò pé ẹni tó jọba yẹn kì í sara yín, kì í ṣe mùsùlùmí, kẹwàá torí ẹ̀ kẹ́ á gbógun tì. Bẹ́ẹ̀ bá gbádùn, Ọlọ́run bá ti ń pín, òun ló mọ bí ti ń pín, òun ló mọ ẹni tí ó tọ́ sí tí ó gbé sórí àga náà, òun ló sì mọ àwọn tó tọ́ sí tí ń gbé síbẹ̀. Ọba Ghandi lọ́kàn ló gbé síbẹ̀ nìyẹn. Ẹ lọ gbà fọlọ́run kẹlẹ́ bá nísinmi. Bẹ́ẹ̀ bá gbà fọlọ́run, wàhálà ń ní ọ̀pá yín. Àwọn tó yẹ kẹ́ ẹ náwó fún ń bẹ́nu ìlú tí ó fowó ṣe nǹkan rẹ̀, àwọn tó yẹ kẹ́ ẹ fowó ṣe ń bẹ, irú owó tẹ̀ ń ná káàkiri, èyí tẹ̀ ń fi ń ṣòfò kí ẹ̀yin ẹ̀yún ẹ̀ ṣe fi kún ọba lọ́wọ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dàgbàsókè. Ayé ò ní gbàgbé yín, Ògbómọ̀ṣọ́ ò ní gbàgbé yín. Ìrandíran yín lÓgbómọ̀ṣọ́ wọ́n mọ níyì ni. Àmọ́ ìtẹ̀ ń ṣe yín náà ní sí lóòótọ́ náà, àmọ́ Ògbómọ̀ṣọ́ ò ní gbàgbé yín náà. Bẹ́ẹ̀ tí ń fowó yín táyé tí ẹ̀tún ẹ̀tún wá ẹ̀tún wá ẹ̀tún fojú hàn. Ẹ̀ tí ẹ̀tún wá háìdí ara yín mọ́, ẹ̀tún wá ń ṣe hàn náà, ẹ̀tún ẹ̀ tí ń ṣe hàn nísìnyí náà pé ẹ̀ ń ṣe hàn, ẹ̀ ti ń ṣe hàn pé àwa là ń bàjẹ́. Ẹ ní ẹ sì dúndùn pé ẹ̀ ní gbàṣẹ. Bẹ́ẹ̀ bá jáwé padà jásẹ̀ ni o. Ẹ à ń wú gbọ́ nísìn, à ń wú gbọ́, ẹ̀ ń lọ Supreme, bẹ́ẹ̀ bá gbádùn. Gbogbo owó tí wọ́n sì ń fowó tì pé ẹ pè lẹ́jọ́, ọba lẹ́jọ́, rántí pé bọ́lá wọn bá dé ọlá dé, kò ní dé orí rẹ o. Kọ́ ọ máa pè yọ láyé ní àyè mọ́, kọ́ lọ pè lálẹ́ kìá mọ́. Bọ́lá wọn bá ní wọ́n lọ́tọ́ sí wàláìlẹ̀ àṣìṣ, kò sí tẹ̀ lè ṣe sí, kò sí ọgbọ́n tẹ̀ lè dá. Béèyàn bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ mọ́, kó o wá kí àlàáfíà ọjọba nù ìlú rẹ̀, kí ló tún wá wáyé wá ṣe?
Ìmọ̀ já àfa wa gan pé àfa ni wá yìí, kí ni ìjà àfa wa gan, kí ló fẹ́ ká lò fún? Kì í ṣe ká lè bá a mú ìfẹ́ Ọlọ́run rinlẹ̀ lọ́kàn àwọn èèyàn ni, bí ká lè bá a kí ká fi ìjà àfa wa tún ayé ṣe ni. Ṣé táwọn èèyàn àfa ń gé orí kì í náà tí ẹ̀ ń tẹ̀ ń lo gbájú ẹ̀ kí lo gbogbo nǹkan láti fi wúwo náà, ṣé ìníjà àfa lọ́lọ́run nìkan lọ́lọ́run dá wa fún? Ká máa fi agbádá bùgá káàkiri, ká máa fi mọ́tò bùgá káàkiri, ṣé ní Ọlọ́run sí wàhálà fà fún ni? À ń wa mọ́tò, à ń wá dé múbàrí, àwọn wúro wòro, ṣé òun lọ́lọ́run fẹ́ lò ní? Bí ìbá ṣe pé ká fi ìjà àfa yẹn ká fi túlù ṣe, ká fi wá àlàáfíà fún ìlú. So àwa Ghandi, àwa àwọn èyí ṣe àwa tí wa àwò kì í ṣe kí ló ti ń pè eye service. Bí ìfẹ́ ìlú tí wá ṣe rí lẹ́mìí wa la ti ń ṣe tó yìí, bẹ́ẹ̀ ni la ti ń ṣe. Bàbá wa lọ́ba níkà, Ọlọ́run bá wa dúró tì wọ́n, gbogbo àyè tó bá wà bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. Àyè tí lè sọ lórí ọ̀rọ̀ wọn ò ju pé àìmọ̀ mi ò mọ fact ní tí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé bí n bá ti ọ̀rọ̀ tí n bá mọ̀ ẹ̀ ní sọ, ṣùgbọ́n mo ṣàdúrà fún wọn. Gbogbo àwọn olólùfẹ́ wọn ni wọ́n ń pè ẹ, gbogbo ibi tí wọ́n bá wà, Ọlọ́run bá wa dáàbò ẹ̀bùn wọn, bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ ọba lọ́ba níkà. To all gbogbo Ògbómọ̀ṣọ́, to all indigene, to all bona fide of Ògbómọ̀ṣọ́ land, gbogbo ẹni tẹ́ ẹ jọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ wà ní agbègbè Ògbómọ̀ṣọ́, ìjọ Monday ẹ jẹ́ á pàdé láàfin o, níbi tí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ. Kò dìgbà tó bá tó wà nínú ẹgbẹ́ yẹn kí wọ́n tó mọ̀ pé wọ́n náà ọmọ ọkọ ni wọ́n náà. Gbogbo wọ́n tó mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni ẹ jẹ́ ajá kájọ lọ pàdé ọba wa Ghandi níjọ́ Monday, kájọ lọ pàdé wọn kí wọ́n káàbọ̀, wọ́n kú rìn. Ìwọ tó yìí bá ṣe ọ̀tá ọba o, èmi ò bá wọ tó já sí pé ọmọ àlè tó ọmọ àlè tó fi jọmọ kọ fún ní ìbá ọ wí o, ìpè ọ o, mọ̀wùlẹ̀ wá sí comment section kó má wúrúwúrú no. Àwọn tó jẹ́ ọmọ ọkọ tán mọ rírì ọba Ghandi Afọlábí Ọláoyè ẹlẹ́ẹ̀kẹta yìí tí wọ́n mọ rírì rẹ̀, òun àwọn ni mò ń pè o, níbi tí gbogbo àwọn ìgbìmọ̀ tí ń jẹ́ lówó ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n represent gbogbo àwa tá à ń jẹ́ ọmọ ọkọ home and diaspora, torí àwọn nǹkan náà ni wọ́n kóra wọn jọ tí wọ́n máa represent àwa kan. Àwọn ni wọ́n organize ẹ̀ fún gbogbo àwa tá a jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ pé jọ Monday á kí ọba káàbọ̀, pé wọ́n kú rìn, á sì tún kí ọba kú oríire pé tọ̀ èyí tẹ́ ẹ wíìnì yìí mọ́ wins. Ọlọ́run gan fẹ́ kí èèyàn mọ́ dúpẹ́ oore wípé tọ̀ bọ́n bá ṣoore kékeré fún yín o, òun fẹ́ kẹ́ ẹ dúpẹ́, òun tún lè ṣe àlékún. So bàbá dúpẹ́ tọ́lọ́run bá ṣe fún ọba yìí, tọ́lọ́run ṣe fún wa yìí nípa pé ọba wíìnì ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí wọ́n pè yìí, ó ṣe ó tiẹ̀ dájú ni pé títún bọ̀ náà wọ́n ó tún ṣe kíni, wọ́n ó tún wíìnì ẹ̀, torí pé la in shakartum la azidannakum. Ẹ̀ ọ̀rọ̀ Kùránì nìyẹn. Wọ́n tó ní máa lam yashkuru qalila la yashkuru kasira. Bí yẹn bá sọ bọ́lọ̀ ń bá sọ kékeré fún ẹ tó bá dúpẹ́ ní ńlá náà, o bó ṣe ní ńlá fún ẹ ò ní dúpẹ́, so ní ńlá náà kò ní wulẹ̀ ṣe fún ẹ. Bàbá fi ìjáde wa hàn tá a jó, torí pé bàbá láàní jó tọ́lọ̀ ń ṣe fún wa yìí tá a láàmú rẹ̀, Ọlọ́run kò bínú. Ẹ mẹ́kí ní reason, torí àwọn ọ́pọ́nẹ́ǹtì tí wọ́n fẹ́ kọ́ bá gán kù lórí àlééfà gan ti múra kalẹ̀ láwọn náà fẹ́ jó. Kódà mọ́ gbọ́ wọn ní ọ̀sẹ̀ kan làwọn fẹ́ fi jó ń tà wọ́n, ọ̀sẹ̀ kan àwọn ẹlẹ́sìn ni wọ́n fi jó pé ọba Ghandi òun ní. Ẹ dákun, tí ọba yẹn bá tiẹ̀ wá kú òun bẹ́ẹ̀ gan-an, tọ́lọ́run bá tiẹ̀ ní ọba Ghandi kú òun bẹ́ẹ̀, ẹni tí ó ẹni tẹ́lẹ̀ fi jẹ́ òun gan so ó kápẹ́bù pò yẹn, ẹni tí ó bọ́ bẹ́ẹ̀ táwọn ò mọ̀ tó fẹ́ jọba òun, tóun fẹ́ torí pé òun fẹ́ jọba tó fẹ́ ní kọ́ ọba Ghandi òkú yẹn, ṣé o lè ṣe? Sọ́lọ́ òun tiẹ̀ fẹ́ fi rán ọ gan. Kí ló dé tá a mọ̀ wá kẹ́kẹ́kẹ́kẹ́ nìkan nígbà tó yá sí pé nígbà tí ìpè àbí ọba yẹn kì í sọmọlé kábíyèsí, ọmọlé ọba ni. A gbọ́ tàwọn tí wọ́n ní sọmọ nínú ilé ìmáàmù tí wọ́n gba oyè ìmáàmù sórí, a gbọ́ ọ̀yùn àgbẹ̀yẹn ọ̀tọ̀ nìyẹn o. Èwo wá tún wá ní pé ọba jí ọmọ òlú kan, ọmọ inú ilé yẹn ni, ṣùgbọ́n Ọlọ́run fún gbogbo wa ń sòrò ṣá o. So tèmi ni pé gbogbo wa tá a jẹ́ Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, níjọ́ Monday ẹ kájọ lọ kí ọba káàbọ̀ láàfin. Fàájì rẹpẹtẹ ni o, fàájì rẹpẹtẹ ni o. Àwọn òpínsẹ̀ mú o, a pínsẹ̀ mú o, torí àwọn òní lẹ́sẹ̀ sẹ̀mú tá a ṣe pínsẹ̀ mú. Ṣùgbọ́n kájọ wá fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́hun, kájọ wá fi ìfẹ́ hàn sí kábíyèsí pé bàbá àwa táyà ìjọba lérí amọ̀rírì yín, ẹ káàbọ̀, ẹ kú rìn. Gbogbo wọn tó bá sì tó ń gbọ́ náà tó o pò fẹ́ fi avenue yẹn ó fi dá wàhálà lẹ̀ máa bọ̀ wá. Bọ́lá ti fẹ́ kú lé pọ́pọ́ wá dá wàhálà lẹ̀, sọ fáwọn fáwọn ilé yẹn pé tọ̀ bó ti ń lọ yìí ò ní dé mọ́. Sọ fún wọn báwọn pé bó ti ń lọ yìí o ò lè dé, torí pé tó o bá ní lọ́kàn pé fẹ́ wá dá wàhálà lẹ̀, ó fẹ́ wá fi avenue yẹn dá fa wàhálà lẹ̀, ó lè padà délé, kì í ṣe pé o. Torí pé sẹ́rí àwọn tí wọ́n ń pẹ́ra wọn ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yìí náà, pé wọ́n ti jọ wà ní prógámù náà ti pẹ́, wọ́n ti mọ bí tí kò wá yín tẹ́ mọ̀ gbà yọ, àwọn náà múra kalẹ̀. Níbi balẹ̀ gbé wèrè wá, ẹ bá wèrè ńlé. Ìwọ náà sì lè wá kó wá bá ọba dúpẹ́, kó wá bá Ògbómọ̀ṣọ́ dúpẹ́, kó bá wọn yọ̀. Ìjọ Monday pẹ̀lú ògo Ọlọ́run á jọ pàdé láàfin Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ láti fi ìfẹ́ hàn sọ́ba pétọ́ àwọn ọmọ ìlú àmọ́ ìrìn ẹjẹ́ á jáde, gbogbo wa ká tú jáde. Gallant mopo pokopoko àwọn tèmi, kájọ jáde ká fi ìfẹ́ hàn, kájọ jáde, ká jáde, gbogbo ẹjẹ́ á jáde, ẹ má jẹ́ álíkì mọ́lé. Ètò Ọlọ́run ṣe fún wa, ìbọ́lọ́run bá ṣe fún wa, ẹ̀ á nílé jáde o. Ibi tí wọ́n ti ń pín sẹ̀mú kí wọn ò ní pín yálé rẹ tó wọ́n ti mọ̀ pé tọba ni wọ́n ṣe, èyí ṣe tàwọn, wọn ò ní fọ́nṣẹ̀ mú, wọn ò sí ẹ. So ìwọ tó bá yẹ pé tọ̀ tọba ló ṣe, tọba la ṣe, àbí kí wọn náà wá jáde nígbà tó Ọlọ́run ti ṣe kíni, Ọlọ́run ti gbógun fọ́lẹ̀ wa, tọ́lọ́ lẹ́ la wá. Àwọn yẹn ló lọ́wọ́, àwọn ò ní gà nígò, ọ̀lẹ ni wá, lọ́lọ́run tí wá gbógun fọ́lẹ̀ wa yẹn, kájọ wá jáde níjọ́ Monday. Kódà bójú ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, àjọ jáde jọ Monday, èmi náà wà ńbẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ lù, gbogbo ẹ̀ tẹ́ fẹ́ tẹ́ ń wá mi, ẹ pàdé mi ní ààfin Ṣọ̀ún. Aṣọ white mo sì fẹ́ wọ̀. Ẹ bá ti rẹ tó wọṣọ white tó dé fìlà, fìlà tó bá láṣẹ yẹn ni mo fẹ́ dé. Ẹ sáà ti bá ti rí, ẹ sáà ti nà ń gi lórí. Ẹ rí i pé èyí tẹ́yìn máa ń gbà station lẹ́yìn máa ń gbà wọ̀nyẹn lọ. Èyí tí ó kú ní báràkì lọ́pọ̀ jù nù yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín. So ẹ yá jáde kájọ wá kí ọba káàbọ̀, kájọ wá yé ọba sí gbogbo tí ń jẹ́ lówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan ni wọ́n ṣe wàhálà rẹ̀ o, àwọn nǹkan ni wọ́n ṣe wàhálà rẹ̀ láti bí dókè òkun. Ẹ máa ń sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kì í ṣe àwọn tó wà ní diaspora, gbogbo àwọn tí ọjọ́ ọmọ ọkọ ń bẹ̀, gbogbo wọn fẹ́ kí ọba káàbọ̀, pé wọ́n fẹ́ kí ọba kú iṣẹ́, wọ́n fẹ́ kí ọba kú oríire. Ètò àwọn wíìnì yìí, ètò tí ń bọ̀ náà á tún wíìnì ẹ̀, àwa láborí. Gẹ́gẹ́ bí àáfàá mi ti máa wọ́n fi kó wọ́n forí yẹn kọ́ wa, bàbá ṣé Sákìrò Òkìkí Ọlá, ṣé wà lé Kóríà yìí, wọ́n ní kábíyèsí, wọ́n ní àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run, àwa ni àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run, ìṣọkùnrin ìṣobìnrin ló bá ń gbé wa ṣépè, ìjọmọdé ìjálàgbà ló tún wá fẹ́ di wa lọ́nà, gbéwúrẹ́ bá bojú ẹ̀yìn afẹ́pẹ́fẹ́ lè pè, àwa láborí ọ̀tá wa lògo Ọlọ́run. Bàbá wa Ghandi Afọlábí, ẹ̀yin lẹ́ borí ọ̀tá. Sorry for information, ìwọ tó bá wò pé eléyìí kí ni mo wá ń ṣe, kí ni wòròwòrò, ọ̀nà tèmi lè gbà láti fi mọ rírì ọba, ọ̀nà tí mo lè gbà láti fi kún ìlú mi lọ́wọ́, ọ̀nà tí mo lè gbà láti fi kọ ìbàjẹ́ fún Ògbómọ̀ṣọ́, ọ̀nà tí mo lè gbà láti lè fi ìfẹ́ hàn sọ́ba pẹ́tọ̀ bàbá àwa ń tẹ̀lé yín, wọ́n lè mí ń ṣe yìí. Ètò bá wù ẹ wọ́n náà tó bá gbé bí kọ́mẹ́ǹtì kò lè máa kọ́mẹ́ǹtì Máa comment. Tọ́pọ̀ lè máa share program ni, máa share rẹ̀, torí pé àríṣe láríkà, àríkà bàbá rẹ̀ gún ni. So gbogbo tí ń jẹ́ ojúlówó Ògbómọ̀ṣọ́ lábẹ́ alága Honourable Bliyakin Wọléọlá, wọ́n pe gbogbo àwa tá a jẹ́ ọmọ ọkọ ká pàdé Monday láti wá kí ọba káàbọ̀, láti wá jọ yọ̀ kí ọba kú oríire pé tọ́ a kú oríire o. Tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí ọba ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí láìpẹ́, kí Ọlọ́run kó bá wa fi ṣọ́ ẹ̀ sọ ọba àtàwa náà tá a padà mọ́ta tájọ máa ń ṣàjọyọ̀ náà, Ọlọ́run kó dáàbò ẹ̀bùn ẹnìkọ̀ọ̀kan wa. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Mr lẹ́ẹ̀kan sí Bólúwa ti fẹ́ Awẹ́lẹ́wà, nítorí ọkọ yìí mọ́kọ̀rú ẹ̀ mọ́, mọ́kọ̀rú ẹ̀ mọ́. Àfi ọba, àfi bá ẹnìkankan, àfi bá wọn ṣeré. Ìlú Ìlọrin wọn kì í fi bàbá wa emir, bàbá wa emir, bàbá wa Zul Kornain, Sulu Gambari, ọba Sulu Gambari, wọn kì í fi bá ẹnìkankan ṣeré. Wallahu yasimuka minan nas. Ọba wa ga, ọba wa Sulu Gambari tìlú Ìlọrin. Bẹ́ẹ̀ yẹn bá wojú ọba, àwọn tí ó bàjà, ọba akọ́ni ọ̀ràn wọn ń ṣe, àwọn ni wọ́n jẹ́ kó yẹ pé ọba yìí sẹ́ni tó lè máa wojú ẹ̀. Bẹ́ẹ̀ nílùú kọ̀ọ̀kan, báwa náà ọba lè máa wá ṣe báyìí fún ọba àlúwa, ayọ̀mọ̀ àlè ní òní, àìsí ìsọmọ àlè, ọmọ ọkọ ni wá. So Ọlọ́run yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ bá mi share program yìí láti fi jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé ní ààfin Ògbómọ̀ṣọ́, bẹ́bẹ́ ọ̀sẹ̀lẹ̀ ńjọ́ Monday, bẹ́bẹ́ ọ̀sẹ̀lẹ̀ kùtùkù òru. Gbogbo àwọn elétò tẹ́ ń ṣètò lórí ẹ̀, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run kún yín lọ́wọ́. Ògbómọ̀ṣọ́ á gbé gbogbo wa wà níṣẹ́ lásán. Ọlọ́run yóò bàjẹ́. Ẹ jẹ́ káwọn ọ̀tá ọba náà mọ̀ pé bẹ́yìn tí ń gbàlù, bẹ́ẹ̀ ti palẹ̀ mọ́ ìlú pé kẹ́ ẹ wá wo ẹ̀sìn ọba, làwa náà ṣe kíni la palẹ̀ mọ́ ìlú láti ṣe kíni láti wá jẹ́ kí ká kí ọba kú oríire. WhatsApp number mi nìyẹn fún gbogbo àwa tó wá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn program, 09078312030, that is my WhatsApp number. Mo kí gbogbo ẹ lólùfẹ́ wa. Bàbá kan, ọ̀gá mi kan ló ṣe dátà tí mo lò fún mi láti jẹ ẹ̀ta, wàláì tàláì, láti yẹ ẹ̀ta dátà ọ̀rẹ́ mo dẹ̀ ló kọ́ tẹ̀ mọ́ gbà ẹ kí ni ìmọ̀ dátà tẹ́ni yẹn gan ṣe síbẹ̀, ọkàn sáà ṣe síbẹ̀, mo kàn sáà ń lo dátà, mo kàn sáà ń lo lọ, mo sáà ń láti jẹ ẹ̀ta, kọ́lá yìí tiẹ̀ pa dátà gan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀, àwọn gbogbo yín mo kí iṣẹ́ rí ìfẹ́ máa ń sọ ni kẹ́mọ́ ni pé àbí torí wo ló fi ń ṣe. Àwọn tí ń fún wa tán fi ń compensate wa pé ẹ kú iṣẹ́ tán fún wa lówó dátà. So nítorí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wò pé ẹ̀ ní tí ń fẹ́ náà nù ká máa sọ̀rọ̀ no, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìfẹ́ hàn. Bàbá mi kan bẹ láìlé ní nǹkan mọ́, ọ̀gá wa kan bẹ, Mr. Jafo láti Amẹ́ríkà. Jafo yẹn kò sẹ́ni tí ó mọ̀ Jafo ní olólùfẹ́ Ògbómọ̀ṣọ́. Jafo, ìjọba Jafo ńlá kò ní bàjẹ́ o. I greet you, Jafo, I greet you, I greet you, respect boss. Wọn kì í sọ Ògbómọ̀ṣọ́, àmọ́ ìfẹ́ tí wọ́n ní sí Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní sí ọba Ghandi, wàláì kò kéré. Wọ́n nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ gan. Bẹ́ẹ̀ ni ọmọ Kwara State ni wọ́n, ọmọ Ìlọrin ni wọ́n. Mr. Jafo kò ní bàjẹ́ fún yín àti gbogbo ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tí ẹ jẹ́ tiwa. Àwọn kan ò nífẹ̀ẹ́ ìlú lásán, wọ́n tún fi ìfẹ́ wọn hàn sáwa tá a nífẹ̀ẹ́ ìlú náà nípa pé àfa ẹgbẹ́ lè fi ṣe káàdì, ẹ̀fẹ́ lè ṣe dátà, ẹgbà ẹ̀fẹ́ lè náà hold body. Ọlọ́run gbogbo yín pátá, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Kì í ṣàwa o lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, lẹ nífẹ̀ẹ́ gbogbo tẹ́ ti mówó, tẹ́ ti ń ná, tẹ́ ti ń fún wa. Bàbá mi kan ń bẹ, báwọn bá fún mi báyìí, ìgbàmù náà máa ń fún mi o. Program mi kò sí ká má wò, kò sí ká má wò. So bí a bá ti ń ṣe, tẹ́yìn kan bá ti ń bú wa, Tẹ́yìn kan ń wò pé tá eré là ń ṣe, á mọ̀ wo àwọn tí wọ́n ń wò ó, àwọn tí wọ́n ń kí wa, á wàá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tó bá pẹ́ yẹn tẹ́ ẹ̀ tí tá à ń ṣe yẹn, tẹ́ ẹ̀ gbà tá à ń ṣe yẹn, tẹ́ ẹ̀ rí wa pípa à ń ṣeré, tá a wo levels tẹ́ ẹ wà nínú ayé níwájú Ọlọ́run, tá a rí pé ẹ lò sí àwọn tí wọ́n sọ fún wa pé a kú iṣẹ́, ẹ lò sáwọn tó ń sọ fún wa pé a làwáyà ẹ kú iṣẹ́, à ń gbádùn bẹ́ẹ̀ tí ń kún ọba lóyún léhùn, àwa rí tí yín tẹ̀ ń wí wúruwúru àní tí yín rò. Àwọn kan ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́n nífẹ̀ẹ́ rẹ̀ náà, kò sáǹfààní kan tí wọ́n ṣe fún ọ lẹ́yìn kún kí ọ pé à bó o ní ọmọ dáadáa o, kò sáǹfààní kan tí wọ́n ṣe fún ọ, ẹnu ọpẹ́ lọ́mọ. A wàá fi wá àwọn tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n fi ìfẹ́ hàn morally, physically, financially, tí wọ́n fìfẹ́ hàn. So a níwo tẹ̀yìn tí já sí pé ọlọ́tẹ̀ nìyín, gbogbo tá à ń ṣe lọ́dọ̀ tí yín tí ọ̀dà ni a ní wò àmọ́wò táwọn tí wọ́n ní, àwọn tí wọ́n ní àròjinlẹ̀, tí wọ́n rí pé kì í ṣeré. Ẹ wá ní tá à ń ṣe yìí, ká mọ́ nífẹ̀ẹ́ lu wa kì í ṣeré. Èmi ti sọ fún yín o, èmi o, a ní dákẹ́, ẹ lè pa mí lẹ́nu mọ́, ṣùgbọ́n a ní dákọ yín ni, a sì ní gbé fọ́tò yín síbẹ̀. Tó bá kàn rẹ̀ bẹ́ẹ̀, fọ́tò ọba Ghandi la máa gbé bẹ́ẹ̀, àmọ́ fún yín lépè títí tàbí jáwọ́. Tó bá dé fún yín lépè yẹn, bẹ́ẹ̀ làwọn abẹ́mọ̀ kan náà sì kí ni wọ́n fún yín lépè ni wọ́n ṣàṣẹ pé à ẹ̀yin lẹ̀ ń dàlú láàmú ká dá fún yín. So Ọlọ́run ní fi wálẹ̀, bó ti rí nìyẹn. Ẹ jọ̀ọ́ bá mi ṣe prógrámù yìí ìjọ Monday, ẹ̀dá ọkọ̀ méjì àgbàgbé gbogbo tá à ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á jáde. Àwa tá à ń gbẹnu gúrùpù yẹn gan a lé ní 500. So àwa tá à sínú gúrùpù yẹn náà táwọn ọmọ ọkọ níwọ náà, kọ́dà wọ́n tó ń sọmọ Ògbómọ̀ṣọ́ tó mọ̀ pé tọ̀ ọmọ ọkọ ní ẹ, ọmọ ìwọ náà jáde ẹjọ́ Monday, ẹjẹ́ á pọ̀ kọ́bọ̀ owó ẹ̀yìn wò kó pé áá. So àwọn ọmọ ìlú mi tí wọ́n torí wọ́n pé sí pọ̀ báyìí, àwọn ọmọ ìlú mi tí mo jọba lélẹ́rí tí wọ́n sì mọ tí mò ń ṣe, wọ́n tó tán tó mọ́ tó tún pọ̀ báyìí. Ah, no, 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 ẹjẹ́ á jáde, ká jáde yẹn. Èmi náà ń bọ̀, mo ti wà lÓgbómọ̀ṣọ́ báyìí. Àjọ ṣe rálì ni, àjọ kí ọba ni, àjọ jó. Ẹ dákun, àjò ijó ọpẹ́ ni. Ìjọ yẹn gan sọ fún olórin pé báwa rántí kọ ni pé arọ́bà fi ojú tì yín o. Kẹ ẹ gbogbo yẹn lórí tẹ́bà kọ níjọ́ yẹn, Orlando bá ń fi síbi orin yẹn, dákun, màá dẹ̀ náwó ẹ̀ pé arọ́bà fi ojú tì yín o, bóyá irin wálẹ̀ wá nílùú o, àbọ̀bá Ghandi ẹ̀ làájúlẹ̀, gbogbo wa ní oṣojú ó ti ń sojú wa báyìí. So ẹ follow page ẹ, ẹ máa tẹ love and like, kẹ̀dẹ̀ máa share program. Àròsọ fún yín náà ni o, ikọ̀ ọmọ olókùn ẹ̀sìn ọmọ onídàbà òun náà ni o, èmi náà ni o, àròsọ fí ni o. Wọ́n ní fẹ́mi sẹlómi, wọ́n gbé tì. Ẹ gbọ́, wọ́n ní wàá mọ́ kọlọ tí ọjọ́ kọ̀ǹkọ̀, kọlọ tí ọjọ́ kọ̀ǹkọ̀ á ju ẹ̀ ní bójú ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. Eré o,